Tí wọ́n ń dáyé lónìí.
Náà.
Kódà àwọn ń fi ẹja sọ́ra.
Ẹja sọ́ra.
Wọ́n tó gọ sábẹ́ àwọn ń Súfí lónìí sábẹ́ tàṣáwù.
Bẹ́ẹ̀ni.
Tó ti mú kárin kọ̀yìn sọ́nà ló pọ̀.
Ló pọ̀.
Wọ́n fọdà kọ sí ìwù kan.
Bẹ́ẹ̀ni.
Yóò sì fi làpírí nísìnyí.
Ó sì.
Ṣíṣe wò lẹ́ni ó dáa.
Àbí.
Ẹ gbọ́ mi yé.
Náà.
Ṣé òun tí ò ti sí rí tí ò tún ní sí mọ́?
Kò ní sí mọ́ tó bá yá.
Àìmọye wọn láàrí mọ́ láti lọ wọn ò sì ní padà wáyé mọ́, kò sí rọ́bẹ̀.
إذا جمعتنا.
Ìjọba ń tẹ̀ ìgbésẹ̀ nǹkan bẹ́ẹ̀ jí ẹni ta ló kọ́ jí sáájú ẹ̀ rí.
Bẹ́ẹ̀ni.
يا جرير المجامع.
Àwọn èèyàn sun oorun gbére nu.
إذا جمعتنا يا جرير المجامع.
Craziness mentality ti wá dé nísìn.
Ti dé báyìí.
Ìbáàdà ń bẹ lọ́tọ̀, ká fẹ́ sin náà ń bẹ lọ́tọ̀.
Bẹ́ẹ̀ni.
Ká gbé ipò Ọlọ́run fẹ́ èèyàn náà ti wá dé báyìí.
Ó ti dé báyìí.
Àbí kẹ́ lọ mú Ọlọ́run wá sí èèyàn wá sípò Ọlọ́run.
إذا جمعتنا.
Náà.
Ó ti fẹ́ pọ̀ jù.
Ó ti fẹ́ pọ̀ jù.
Ntí ò da pàápàá tí ò gbọdọ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Ó ti wá peléke báyìí.
Bẹ́ẹ̀ni.
يا جرير المجامع. إذا جمعتنا يا جرير المجامع.
A'udhu billahi.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ìfọlọ́bọ̀ ìlálẹ̀ yìí.
بسم الله الرحمن الرحيم. ألا لله الدين الخالص.
Ọlọ́run ní ẹ farabalẹ̀.
Farabalẹ̀.
Ẹ lọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ṣe pẹ̀lẹ́.
Ẹ̀sìn tó má kan gátì níbi ò lè wọ̀ tọ́lọ̀ ni.
Tọ́lọ́ ní ṣe.
والذين اتخذوا من دونه أولياء ما نعبدهم إلا ليقربونا إلى الله زلفى إن الله يحكم بينهم فيما هم فيه يختلفون. إن الله لا يهدي من هو كاذب كفار.
Jẹ̀mọ́.
Náà.
Ọlọ́run gbogbo nǹkan tí wọ́n ń ṣe kí ni wọ́n lẹ̀ dí.
والذين اتخذوا من دونه أولياء.
Gbogbo nǹkan tí àwọn èèyàn tí wọ́n lọ gbá mú wọ̀nyí.
Gbá mú yìí.
Mi ń dún nìyí lẹ́yìn Ọlọ́run.
Lẹ́yìn Ọlọ́run.
Ẹ gbọ́.
Náà.
Tí ó lọ mú un ní Áwòlíyá. Olùgbọ̀wọ́ àwọn.
Olùgbọ̀wọ́ àwọn.
Àwọn ni ó yanjú ọ̀rọ̀ àwọn tí wọ́n lọ mú wọn lẹ́yìn Ọlọ́run. Tògbé ní ẹ mú.
Ọmọ.
Àmì mú omi ṣé bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Àmì mú igi ṣé bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Àmì mú òkúta ṣé bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Àmì málìjẹ̀nù ṣé bẹ́ẹ̀ kọ́? Kàlmàláìkà wà Ìsá wà Uzair. Kódà àwọn míì màláìkà ni wọ́n mú tí ń sìn.
Sánsìn.
Ẹ gbọ́ dáadáa.
Náà.
Ẹ sì gbọ́ lálẹ́ yìí. Ẹ gbọ́.
Náà.
Àwọn tí wọ́n ń sin màláìkà ẹ̀ka yìí tó gbé wọ́n kéèké láti dàmú làwọn báyìí.
والذين اتخذوا من دونه أولياء.
Nítorí wọn máa dorí atẹ́gùn rú.
Bẹ́ẹ̀ni.
Àwọn kankan ń bẹ́nu Quran tó gbé Lárúbáwá kọ́ èdè tí ń bẹ ń jọ́ náà lọ́hùn tó lè yí àwọn tó súnmọ́ ànábì lọ́lọ́run fi sọ.
Náà. Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́.
Náà.
Tí a bá ní Jìbìrìlù, Ìsìráìlù, èdè àbárání ni èdè Hebrew ni.
Jìbìrìlù. Ìsìráìlù. Bẹ́ẹ̀ni.
Ẹ̀gbọ́.
Náà.
Àbí èdè Sùrìyání ẹ̀gbọ́.
والذين اتخذوا من دونه أولياء.
Wọ́n ti ń jẹ́ ìlú tó gbẹ̀yìn ó kọ́ wọn ní Allah.
Ìlú. Allah.
Àkànní ismu min asma'illah.
Allah.
Àbáwọn tó pariwo pé Allah ò ní jẹ́ ìlú.
Ìlú.
Tó bá ní Ìsìráfílù, Ìsìráfí, Ìsìráfí, ìlú, Jìbìrìlù, ẹ̀gbọ́n Jìbùrù, Abdu, ìlú láì.
لا إله إلا الله. والذين اتخذوا من دونه أولياء.
Bàtà tí wọ́n mọ̀ pé Ọlọ́run ló dá wọn o.
Ó dá wọn.
A gbọ́dọ̀ fi yá kíní kan sí because a ti pè wọ́n kí ó ṣe nǹkan fún wa, wọn ò tó nǹkan ṣe fún wa.
والذين اتخذوا من دونه أولياء ما نعبدهم إلا ليقربونا إلى الله زلفى.
Ọ̀rẹ́ wa bí wọ́n.
Wọ́n bí hàn.
Kí ló dé tẹ̀ ń sin àwọn kinní tẹ̀ ń sọ ó kọ àwọn ẹ̀dá kan di Ọlọ́run?
Di Ọlọ́run.
Ẹjọ́ ẹ̀gbọ́n ẹ fi Ọlọ́run kalẹ̀.
Fi kalẹ̀.
Ẹ̀dá lẹ̀ wá lọ kọ́ Ọlọ́run dá wọn ní.
Dá wọn.
Ẹ̀gbọ́n Ọlọ́run kú wọn Khaliq.
Bẹ́ẹ̀ni.
نعم.
Olùlọ́ba tó dá ẹ̀dá. Gbogbo nǹkan yòókù màkàlùkù ni, ìbá àjátẹ́gùn ní bá ṣiṣẹ́ ni, ìbá àjẹ́ náà ni, ìbá àjómi ni. Nígbà tó lọ́n dá tí ń bá ṣiṣẹ́ tó ló tó dá tó mọ̀ bá ṣiṣẹ́.
إلا ليقربونا إلى الله زلفى.
Ọ̀rọ̀ máa bí wọ́n.
Wọ́n máa bí wọ́n.
Kí ló dé tẹ́ ẹ gbé ìjẹ́ Ọlọ́run fún tọ́lọ́run dá?
Fún tọ́lọ́run dá.
Wọ́n bá ní àwọn kinní wọ̀nyí lè.
يقربونا إلى الله زلفى.
À ń gbósùbà fún wọn kó lè bá a sún amọ́nà tàkìrìbà ní sùnmọ́ tààrà.
À ń gbé Náà.
Wọ́n gbà pé tí wọ́n bá ti rí nǹkan wọ̀nyí àwọn ò tí ì rọ́rọ̀.
Àwọn ìrọ́lọ́run.
Bóyá bá fẹ́ kọ́ lọ́wọ́ bínú sí nísìn, kò gbọ́dọ̀ pé máa mú ìdí nìyí nkọ́lé ńlọ ti ya wèrè.
Bẹ́ẹ̀ ni nǹkan ṣe ọ́.
Torí mo ní Ọlọ́run tó dá mi.
Lọ́wọ́ kò lò.
Ọ̀ tó kọ́ pé tọ́ba tẹ̀sọ́ bẹ́ẹ̀ lójú mi nù nífẹ̀ẹ́ bọ́ sí mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ta ló ń lọ mú kọlu Ọlọ́run?
Àbí ìwọ ni lẹ́yìn.
Èyí sì lẹ́ni ṣé ń lè ṣe Ọlọ́run ló lè ṣe é.
Ọlọ́run ní lè ṣe.
Èmi tí ẹ bá pé mo lè ṣe yìí, àìmọ̀ nǹkan tí èmi náà fẹ́ tọ́lọ́run tí ì ṣe lémi náà.
ما
Kí ló ti máa ṣe fúnra ra mi?
Àbí?
Sọ́sẹ́ tán ni.
Àbí?
Jẹ̀mọ́ ẹni náà.
نعم.
Ìwọ mi èèyàn. Wọ́n ìdá sàáltà ìdá sàáltà. Tó o bá fẹ́ béèrè nǹkan lónìí. Ẹ̀gbọ́n fasálì lọ́ha.
Náà.
Kọjú sọ́nà.
Kọjú sọ́lọ̀ rẹ.
Ẹ̀gbọ́n.
Náà.
Àmọ́ dápọ̀ lálẹ́ yìí ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀gbọ́n.
Náà.
Kẹ́lẹ́ wọn ò sọ́sọ́ kó ọ̀dà kan sí ewu kan kìnìún kan kìnìún kan bọ̀ ọwọ́ mi ta ló lọ́wọ́ rẹ ta ló lè ṣe wọ̀.
Àbí?
Ṣe bẹ́ẹ̀ mọ́.
Mo ṣe bẹ́ẹ̀ mọ́ kò dáa.
Ọlọ́run bẹ.
Náà.
Ìgbà tí ń bẹ ló tó dá tí ń bẹ.
Ó tó dáa.
Gbogbo tí ń bẹ sì ní ó parẹ́ yóò kú Ọlọ́run nìkan.
Ọlọ́run nìkan.
الله أكبر كبيرا. ما نعبدهم إلا ليقربونا.
Kọ́kọ́ ohun tí ìfi kan kún ẹ̀gbọ́ lórí kalimala ika ẹ̀gbọ́ wàlmọ̀sí wàzẹ́r wàlẹ̀ asnam.
Náà.
Àtàwọn tó ṣe pé tí wọ́n bá ti rí òòṣà wọn ò bàbá dúró àwọn lè gbà fún tí wọ́n fẹ́ béèrè.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Wọn ò bá ti bẹ́já, wọn ò bá ti dóbi, wọn ò bá ti lọ da ẹmu sórí kinní kan, wọn ò bá ti kó ẹ̀pà sórí ta nǹkan oko lè yè ewu wèrè iyọ̀ wọ́n fa.
Bẹ́ẹ̀ ni.
Pẹ́tẹ́ ò bá tí ì sèyí o kò lọ sí ìsìjábà jàmá iyọ̀ ní bẹ ní àbọ́lọ̀ ní kí iyọ̀ máa bẹ.
Àbí?
إلا الله.
Àkàwà ń bẹ lónìí
Náà.
kì í ṣe àfáà nìkan àmì ìwà ayé débẹ̀ àwọn asọ̀rọ̀ àwọn dọ̀lọ́n.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa ní ẹ̀yin èèyàn ẹ fẹ́ fi yín lẹ̀, ẹ béèrè tẹ́ ẹ fẹ́, tí bá ti wí yóò ṣẹ, òun ni yóò ṣẹ ní àbólọ́lọ́.
Àbólọ́lọ́.
Allahu Akbar.
Lọ́kẹ́ tẹ̀lé mi lálẹ́.
Bẹ́ẹ̀ni.
Torí kálukú yín ti ń lo kwanu tẹ́ mọ̀ o.
Ẹ ti ń sọnù díẹ̀ díẹ̀ o.
Ẹ̀ ń sọnù díẹ̀ díẹ̀ tẹ́ mọ̀ o. Dìrẹ́. Kápẹ́lẹ́ mọ̀ pé èyí bẹ́ jẹ́ múrṣìlù gidi fún yín.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ni ó máa polo ayáàtọ̀ yìí balẹ̀ àsìmáàyè.
أيا طيب الأسماء يا من هو الله وما لا يسمى ذلك الاسم إلا هو.
Káyọ̀dé wọn kóra ọjọ́ lónìí.
Kóra wọn jọ.
Ẹ̀gbọ́.
Náà.
Kódà lára tí èèyàn gbọ́dọ̀ sí ni kó péré ẹ̀ ní ẹ̀mí mímọ́.
Ẹ̀mí mímọ́.
Ẹ̀mí rẹ̀ wọn ló mọ́, ẹ̀mí tí ń mutí.
Àbí ẹ̀mí ìyà.
Ẹ̀mí tí ń ṣẹ̀sìn náà. Àti pé ní Islam àtẹ̀sìn míì sí mẹ́ta lọ́kàn wà.
Tó wà ní.
Kò sí.
Kò sí o.
Bọ́ọ̀bà jẹ́ mùsùlùmí.
Jẹ́ Mùsùlùmí.
Tọ́ba lọ chọ́ọ̀chì máa lọ chọ́ọ̀chì.
Máa lọ.
Tọ́ba ṣe é pàdépàpọ̀ nínú bọ́ọ̀lù ọmọ ṣe. Àmọ́ àkó mẹ́tẹ̀ẹ̀ta pọ̀ sójú kan náà mùnáfìkì ni ọ́.
Mùnáfíkí ni ọ́.
Ẹ dákun.
Àbí.
Ìjọ àfáàlà pè ní.
Àbí.
Àbí ìjọ kí ni tá a kó ogun wọn jọ.
Àbí.
Ta lójú kan náà ni kí wọ́n wà. Ó dá ẹni tí ò kéwú nu yín tẹ̀lé jọ yín ló wà tí ó bá pè Ọlọ́run kí lẹ́ẹ̀ fi lè lẹ́nu.
Kílẹ̀ fi lé lẹ́nu.
Tó àáfàá nísìn ọgbọ̀dọ̀ ọtí mọ báíbù nù, ọtí mọ kùránì, ọtún lọ kọ́ sẹ́rẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ máa kó ogún ẹ̀ bọ̀.
Ẹ máa kó bọ̀.
Kúlù sọ ní méjì ọ̀gbìn fara.
أيا طيب الأسماء يا من هو الله وما لا يسمى ذلك الاسم إلا هو.
Àmín. Wọ́n yóò sta'anta fasta'in billah.
Allah.
Tó o bá ń wá àánú, Ọlọ́run ni ọ̀fìlọ́ba kó ṣàánú fún ọ.
Tó ń wà nú. Ṣàánú fún ọ.
Àábẹ̀ àfa àládùá. Àmọ́ kẹ́lẹ́ kó wá pé tí n bá ti jòkó báyìí, gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ ní òrí bẹ́ẹ̀ bí gbèsè tó ń fẹ́ lórí bẹ́ẹ̀ tán.
Bẹ́ẹ̀ lórí tán.
Mi tẹ́ ẹ pé tí ì ṣe tí mo fẹ́ lórí bẹ́ẹ̀ tán. Sẹ́nu mi tiẹ̀ gbá ni pé gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ tí tá a bá ti fojú kan lágbájá, bùkátà wa bí yá, ẹ ti ṣẹbọ pẹ́pẹ́pẹ́. Bùkọ́ òun kọ́ lọ́lọ́run, Ọlọ́run ẹni dojú kọ tí bùkátà yóò bí yá tó bá sì fẹ́ ni.
Tó bá fẹ́ ni.
Tó bá tún máa fẹ́ ni tó láti kọ́ ni kó tó ṣe.
Tó lásìkò o.
أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو.
Ọ̀rọ̀ ló mú Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Kílódé yòókù ẹ̀dá lè jẹrẹ. Nǹkan lẹ̀ máa mú ní tẹ́tẹ́rẹ́.
Àbí.
Ẹ̀yọ̀kú rẹ̀ kí n gbọ́.
Sallallahu alaihi wasallam.
Ọ̀lẹ́ ara rẹ̀ tọ̀ lè yòókù ànábì.
Sallallahu alaihi wasallam.
وما لا يسمى ذلك الاسم إلا هو.
Ọ̀rọ̀ tí mo sọ lónìí, mo sọ kárí gbogbo ayé ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n pariwo àmì, àmì náà ṣe tiẹ̀ lọ́tọ̀, àmì ṣe tí kọ́dà wà lẹ̀, wà lẹ̀, wà lẹ̀, wà lẹ̀, ẹ̀wọ̀n wà lẹ̀, ìwọ ògún ni, ìkíní kan ní.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wọ́n sì wọ́ sọ bí aládàáfà àtẹni tí ì ṣe mùsùlùmí, wọ́n wọ láwà ní, ó dá wá ké fátíà kò mọ́, ẹ̀sìn kún àjọ ẹ̀fẹ́ dẹ̀sìn rú. Àwọn yẹn kírun ní tiẹ̀,
Bẹ́ẹ̀ni.
wọ́n sì gbààwẹ̀.
Wọ́n gbààwẹ̀ o. Àbí.
Kí wọ́n lọ fi jẹ́rú Ọlọ́run tó o bá ní kankan tó fi ń jẹ́ pé ìbáàdà ní ìbáàdà ìjọsìn dà ìjọsìn wá dà mọ́ lónìí.
Àbí. Ìjọsìn dà. Dàmálẹ̀ ní.
أيا طيب الأسماء.
Tí wọ́n ṣe pé ẹ̀kọ́ lẹ́lẹ́ gbé kalẹ̀ ètò àkọ́ fakó lọ́dọ̀ babaláwo ògbọ́dọ̀ kọ́ lọ́dọ̀ àfa.
Kó lọ o. Bẹ́ẹ̀ni.
Ètò àfẹ́ kọ́ Bíbélì kó lọ́dọ̀ bishop, pastor, àbí kó yára kó lọ́dọ̀ póòpù.
Àwọn tó. Bẹ́ẹ̀ni.
Wọ́n kọ́ níbẹ̀ dáadáa.
Tọ́ọ̀bà kí ó tọ́ fẹ́ wá àdúrà ṣíṣe lọ́ọ̀dọ̀ àfà, àwọn onímọ̀ tó lè ṣe lè ṣàdúrà tó ní kọlu Ọlọ́run. Wọ́n pèsè ìwù tí bá ti rí mo rí Ọlọ́run ọ ti sọ.
Ó sì sọ báwọn.
Ọgbẹ́ píṣọ̀ Ọlọ́run sára ẹ̀yìn ètò òun parẹ́ ni.
يا من هو الله.
Àfà àbẹ lóòótọ́, àrọ́mọdọ́mọ àfà làwà tí ò sí àtàkó mẹ́.
Bẹ́ẹ̀ni.
وما لا يسمى ذلك الاسم إلا هو.
Olóńjẹ́ ìnábi ó pa àwọn èèyàn.
الله عليه وسلم.
Ẹ̀gbọ́n yóò máa ṣe ọkùnrin yìí ṣéwù anfusakum láà ìní la agni ankum minallahi shay'a.
Allah.
Ó lè mi tẹ́ rí o la èmi o ń lágbára kí n pé kọ́nà má fi kankan ṣe yín o.
Èmi. Kò ságbára bẹ́ẹ̀ fún mi o.
Tí n bá lágbára bẹ́ẹ̀ ni ogun wúdù wọn ò ní kán mi lẹ́yìn o.
Ní ká mi lẹ́yìn o. Ká mi lẹ́yìn bọ̀ ń bẹ́ o.
Wọn ò ní ta mí lọ́fà o.
Ní ká mi lọ́fà o.
Wọn ò ní lù mí kẹ́jẹ́ ogun mi o.
Ọ̀tá dọ́yìí ká mi o.
N sì ní wòran kọ́ màmí ó kú o. Ń pọ̀ gbọ́dọ̀ kú ní sọ o.
Bẹ́ẹ̀ni. Ìyókù ń jọ ọdún ni ó jí ni o.
Ń lágbára ẹ̀.
Lágbára ẹ̀.
Gbogbo ẹ tẹ́ ẹ ga bẹ́ẹ̀ lọ jí nǹkan mú ni bí kìnnì kan lẹ lọ fà ní. Ẹ má pé ẹ kápá kìnnì kan mọ́. Kò sí tẹ́ ẹ kápá òkè tọ́nà bá ní kò ṣeé ṣe. Ẹ̀yin disciples wọn ẹ ti wó tẹ́tẹ́ mọ̀.
Bẹ́ẹ̀ni.
Èèyàn tí nǹkan sì tí ó gbàgbé yín lè fara ti tó bá wọn.
Àbí?
Tí mo kà yókù.
Bẹ́ẹ̀ni.
أيا طيب الأسماء يا من هو الله.
Ó ní yá Abbas. Mo kò wá Abbas. Ẹ̀gbọ́n pé Abdul Muttalib. Làágùn làágùn ànkàṣe àìkún lágbára kí nǹkan máa ṣe ọ́ o.
Àbí? Lágbára.
Òun lágbára kíkí ni.
Kí nǹkan má ṣe ọ́.
Kí nǹkan máa ṣe ọ́, Ànábì ló sọ bẹ́ẹ̀.
Nábì ló sọ bẹ́ẹ̀.
Ẹ̀sọ́ wa lè fókọ̀sì ẹ̀ ní pé tí a bá ti di nǹkan ò ní ṣe é.
Wọ́n láti Náà.
Jẹ̀mọ́, ta ló lè tún yẹn lẹ̀ nínú òde? Ta ló dé?
Ta ló dé?
Àbẹ́tì ìbáṣọ́lọ́ ló dé lókù. Nígbà tó di Ànábì Àyùbá sórí rẹ̀ tú kalẹ̀.
Àbí?
Tí ò sí ẹ̀mí gánà tí ó tú Àyùbá kalẹ̀.
Allahu Akbar.
وما لا يسمى ذلك الاسم إلا هو.
Yá Sọfíyà, ó ní mo kọ Sọfíyà, ẹ̀gbọ́n.
Náà.
Wọ́n Sọfíyà, amẹ́tẹ̀ Rasulillah.
Sọfíyà.
Ẹ̀gbọ́n làádìní à ń kẹsẹ́ àwọn lágbára kíkọ́ mọ́ sí wọn náà, à ń kì kíkọ́ mọ́ sí ọ́ o.
Nǹkan má ṣe ọ́ o.
Jàmá,
Jàmá.
lágbájá ó ka agbára tó jẹ́ lágbájá láwárí fún lágbájá ó lóko tó lè pè tí ó jẹ́ ìyàwó rẹ̀ sì bẹ́ẹ̀ bí wọ́n ti ń lakùn ìyàwó ẹ̀.
Yóò jẹ́. Àbí? Kí ló bí yẹn?
Ẹ̀sọ́ náà láyé ó ní tó jẹ́ ni ó kà àṣírí ni ó kàn kankan ni tí ò ní púrọ́lẹ́mù kan tí a bá sọ̀fù ẹ̀.
Bẹ́ẹ̀ni. Ó wà. Ó wà ní.
Ẹ̀mú wa àfáà ni àfáà kọ́ kómi nínì gbogbo tó ni wọ́n jẹ́ láyé ẹ̀sùn ẹni tọ̀ tóbi tó káyé nísìnyí báyìí tí sì ń kún dọ́tí ẹ bá ti ń gbé lágbájá wọ́n ń wá owó wọ́n lè ń wówó lọ.
Ẹ̀mú wà. Gómìnà ni. Bẹ́ẹ̀ni. Ẹ̀sọ́. Àbí? Wọ́n láti tán sínú séwù. Tọ́ba yìí tánú séwù ọ̀rọ̀ rẹ ti dayọ̀.
Kí ni jẹ́ báwọn? Liya dùnìyà liya dùnìyà wà má fi jami'a.
يا الدنيا وما فيها جميعا.
Wọ́n wọ yá Fatima bint Rasul. Mo kí Fatima ọmọ Nabi Muhammad.
صلى الله عليه وسلم.
Ànábì tó pe ọmọ rẹ̀ gẹ́gẹ́ tó bí nínú.
Tó bínú.
Ó ní wọn mọ̀ mí.
Ọmọ mi.
Ha la ilaha illallah bó lọ wí.
لي الدنيا وما فيها جميعا.
Onísàlíìní máa sí ìtìmí máa lì owó mi tí mo ní mo lè fún ọ.
Lè fún ọ.
Ẹ̀yàwó yìí owó mi ni.
Bẹ́ẹ̀ni.
Bèrè tó bá fẹ́ lówó mi àtàṣọ àti bàtà.
Gbogbo ẹ̀.
Àmọ́ kí mo lágbára kí n fọ́ọ̀sì náà láti fún ọ ní nǹkan, mo lágbára rẹ o.
Lágbára rẹ o. Lágbára yóò lọ́dọ̀ mi o.
Oh, Dr. Badmus ò gbọ́.
لي الدنيا.
Ànábì ní sẹ́kìnì lónìí.
Ní sọ bẹ́ẹ̀ fọ́mọ rẹ̀.
Àfọ́ òun ló sọ orí ẹmọ́ lónìí.
Àbí.
إلا الله.
Ọkàn bàbá ti parí iṣẹ́ tí.
Èyí lẹ́mọ̀ anna ummata law ijtama'at ala an yanfa'uka bi shay'in.
Allah.
Lam yanfa'u nípa tó ṣe fún ọ illa bi shay'in qad katabahu Allahu laka.
Allah.
Ìjọ kan ní wàá jọyìn tí fi parí ilé mi, ìjọ kan ní lọ tí fi rọkọ̀, ìjọ kan ní jọyìn tí fi lọ Mọ́kà.
Níjọyìn.
Páàtì tó lè ṣe fún ọ sí, àbí tọ́lọ̀ bá ti kọ fún ọ.
Tọ́lọ̀ bá kọ fún ọlọ́kùn.
Kí ni a?
لي الدنيا وما فيها جميعا.
Jẹ̀mọ́ ẹ sọ̀jọ́ náà bí ẹ ṣe pọ̀ tó tí ẹ ṣe mú rárá yìí, ṣé kò tẹ́ ti ń fẹsẹ̀ rìn?
Ẹ sọ. Àbí.
Kò sí ilé tí ń sun lé mìrẹ́ǹtì.
Ṣé kò sí ni?
Èmi ni aṣáájú wọn fẹ́ pín tó lè tó tọ́lọ̀ wọn pín.
Àbí.
Ọlọ́run kan tó wà ní pín lọ́wọ́ kò tó pín. Káàfin tó rọ̀ ọ̀fẹ́ à.
Bẹ́ẹ̀ ni.
Ó lẹ́yìn kẹ́ máa kẹ́ ẹ̀yìn kẹ́ máa wálẹ̀.
Máa wálẹ̀.
Ẹ̀yìn kẹ́ máa ní ẹ̀yìn kẹ́ máa nì.
Ẹ má ní.
Ẹ̀yìn kẹ́ sunkún ẹ̀yìn kẹ́ máa rẹ́rìn.
Ẹ máa rẹ́rìn-ín.
Ẹ̀yìn kẹ́ máa gbálẹ̀ ẹ̀yìn kẹ́ máa sàárẹ̀.
Ẹ máa sáré.
Mo ti bọ̀ra wọn kò ní balance.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn ṣe ń wúwo lọ bí kan. Mo lọ sánù sí.
Mo lọ sọ́nù sí.
Ọ̀dà mi lónìí.
لي الدنيا وما فيها جميعا.
Ọlọ́run gbogbo ọkọ̀ burúkú tẹ́ fẹ́ sinmi.
Ẹ sinmi.
Àtàrífù máa ń la òun ìsinmi ká ìsinmi.
أتعرف من له اسم كاسمي؟
Ana Rahman.
أنا الرحمن فاطلبني تجدني.
Ó ní kẹ́fún iná ní mọ̀ bóyá wà lóyún tí ó máa wọ̀ hàn.
Bẹ́ẹ̀ ni.
Bàbá ìlọ́jọ́ ẹ̀gbẹ́kẹ́gbẹ́ tó ẹ̀yin lọ Ọlọ́run.
أتعرف من له
Ìfẹsẹ̀fẹsẹ̀ ti fẹ́ máa pa yín lọ lónìí.
Bẹ́ẹ̀ni.
Kálukú fẹ́ dúró mi tọ́lọ̀ bá kọ wọn.
Ẹ dúró mọ́.
Ẹ̀ ń sáré ara yín, ẹ̀ ń sáré.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́mọdé sáré kẹ̀kẹ́ lọ mọ́tò kọlọ kọlu kẹ̀kẹ́ àbí kí sọ́nà kọ́ dànù. Ìtọ́ba kan bẹ àgbákò tiẹ̀ nu.
Àbí?
Èmi ò léèyàn láré o.
Rárá o.
N ò sì léèyàn kárí bọ́lá ṣe pè mí nìjẹ́.
Bẹ́ẹ̀ ni.
أنعم الله عليكم.
N léèyàn kárí.
Bẹ́ẹ̀ ni.
Láti mo fẹ́ lé ká ta ni mo rí.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ táwọn sọ lálẹ́ ni ẹ gbọ́. Bóyá gbogbo omi tẹ́lẹ̀ lọ kojú bọ̀. Ẹ gbọ́. Ká fẹ́ kíyàn èèyàn ká yíra mọ́lẹ̀ fún bí Ọlọ́run.
Èèyàn. Bẹ́ẹ̀ ni.
Ó ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù.
Mọ̀nà ó bí dà wọ́n wọ̀ rọ́ọ̀dì.
Àbí.
Kúrò wọ̀ ṣètàn ẹ̀kọ́ sàwà.
Àbí.
Òun àtẹ̀sùn ọ̀kan náà ni wọ́n.
Ọ̀kan náà ni wọ́n. Ọlá bá níbi à ń forí.
Àti Fìràwọ́n náà.
Bẹ́ẹ̀ ni.
Fa àṣẹ àmàlẹ́ rẹ̀ wọ́n kọ́ ara rabbukumul a'la.
Allah.
Kéwọn pẹ̀lú ẹ̀ pé bẹ́ẹ̀ bá rí bùkátà yóò lè bí ya. Ọlọ́run nìkan ló tó bẹ́ẹ̀.
Olótó sọ.
Ẹlòmíì yóò kàn yóò kàn náwó bí wọ́n àkèké. Ọ̀yọ́ sì forí kanlẹ̀ fún báyìí náà.
Allah.
Aládùúgbò ayé ti gbà àti nínú wọn náà ti ń sun lè mẹ́rẹ́ǹtì.
Bẹ́ẹ̀ ni.
Sẹ́dọ̀ àwọn àgbà àdúrà wọn gbà náà.
Bẹ́ẹ̀ gbà.
Ẹ̀ tó ládùú àwọn èèyàn gbà tó ṣe pé àgbọn ló yàn fún wọn. Àwọn adaṣọ wa ra àgbọn wa, akágbọn wọlé, apẹ̀rẹ̀ ní kó jáde àpapọ̀ ní ẹ lọ tà á lọ́nà Bàdágìrì.
أتعرف من له اسم كاسمي؟
Ìgbà yẹ̀yẹ́ kan wọ̀ fàá tó ní ṣé wúlò.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá dé àròsì ní ìlú rà wá.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá dé àròsì ní ìlú rà wá. Ọkọ̀ lórí káwọ́ sí kò lẹ̀. Àtọ́ka bàbá àṣẹ ti lápò ní yàrá. Níyàn ọkà bàbá fún wọn. Ọlọ́mọdé wèrè ogun kárí bàbá rí nǹkan tún jẹ. Àwọn así èrè. Ní wọlé tìkẹ́tìkẹ́ tó bá yàgbé àní ẹ̀ tábà fún mi. Àwọn tó ń jà sí tábà.
Àbí.
Yóò kó lẹ́yìn gbogbo ẹ̀ àti èdòṣù bíi mẹ́rin báyìí àbí 20 ti lóyún.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run máa yẹ ilé tó dàrú.
Wọ́n tún wá ń jà sóorun. Ẹ dákun, ntọ́lọ́hún ṣe èèyàn ní òsì. Èyí lè wá ṣàdúrà mọ́. Ẹ fọkọ náà bí Ọlọ́run mọ́.
Ibi Ọlọ́run mọ́.
Ẹ̀ ń wá tí ìsọnù ó ká.
أتعرف من له اسم كاسمي؟
Innal waliyya. Gbogbo ẹ̀rọ tó bá dépò sẹ́yìn wíwù.
Ó débẹ̀.
Ọ̀rọ̀ tí ẹ máa bá ṣe bàbàrà mẹ́ta ni.
Bẹ́ẹ̀ ni.
Mọ̀jísà ń bẹ, kàrámà ń bẹ, síhìrù ń bẹ.
Ó wà. Ó wà. Ó náà wà.
Ntí ò yé yín nù.
Bẹ́ẹ̀ ni.
Mọ̀jísà ni tàwọn ànábì Ọlọ́run.
Àwọn ànábì Ọlọ́run.
Kàrámà ni tàwọn wòlíì Ọlọ́run tí wọ́n dá nǹkan mi pọ̀ mọ́. Síhìrù làwọn tẹ́ ń lọ bá sáhìrù ni.
Bẹ́ẹ̀ ni. Ìgbà lásán.
Òpìdán olóògùn kan ní kọ̀rọ̀ tí fi ń ṣe nǹkan tẹ́ ń pè ní bàbàrà.
Bẹ́ẹ̀ ni.
Sìtáyì náà máa rìn lórí omi, ń rìn nínú atẹ́gùn sórí á ní kó wà ní tẹ́lẹ̀.
Àbí.
Àbí èmi ni kéèyàn tẹsẹ̀ mọ́lẹ̀ kan bá ní ìlú ìgbà náà ń kọ́, kì í ṣe bàbàrà ló ṣe o. Ẹ gbọ́, àlùjànnú kan ló gbé tẹ́ ẹ̀ fojú rí.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ wòlíì Ọlọ́run ọ̀gbẹ́ léyìí, tẹ́ bá rẹ̀ tí máa dẹ́rù ẹ wò, tó bá lo agbára òkùnkùn, ilé wọn máa parun tí ẹ bá kú ni.
لا إله إلا الله، الله أكبر.
Tí wọ́n ń gbọ́ lónìí.
Wọ́n gbọ́.
عليكم.
Tẹ́ wòlíì ń bẹ, èyí tó jẹ́ idán, kázìbù, irọ́ irọ́.
Irọ́.
Ó ń bẹ àrọ́kùndéjò. Àrọ́kùndéjò. Àbí ìwọ́n tó lọ bẹ́ẹ̀ ṣe bàbàrà, ìwọ́n ló gbé kọ́kọ́ lọ́rùn, kọ́kọ́ ṣe tára rẹ kárí.
Bẹ́ẹ̀ ni. Àbí. Túrọ̀ ẹlẹ́.
Wọ́n ń gbọ́.
Wọ́n gbọ́.
Dákẹ́dákẹ́, ìyẹn ló yọ ní 20 million, ọwọ́ bá ti ń sun létí wọn ọ̀rẹ́ ọ̀ máa lọ.
Àbí.
Tó owó burú fóun, owó burú fóun láti ní.
Ó láwọn káyé kan nù.
Kò rí kò káyé kó lólówó, ìbá tí kò lówó ni. Wọ́n tí ò yé yín nìyẹn pé wọ́n sì àwọn tẹ́ ẹ sútọ̀ lọ, ẹ gbọ́, àlìjànú ni wọ́n ń sìn.
Ẹ̀mí fúra ni.
Wọ́n sì ní ẹ̀jẹ̀ tí wọ́n ń san.
Bẹ́ẹ̀ ni.
Ẹ nífura ni.
Ẹ̀mí fúra ni o.
Bí ẹ bá nífura, ṣẹ̀gbọ́n yìí ló ti ṣẹlẹ̀, ọ̀fà yìí ló ti ṣẹlẹ̀.
Àbí.
Kẹ́lẹ́ nínú wọn tó kó yẹn jọ bẹ́ẹ̀, nígbà tí ó fi kún ẹni kọ́ ló máa jẹ̀gbẹ́ lórí àtàrí. Àwọn kìnìún yẹn wà ní máa jẹ ìgbẹ́.
Jẹ ìgbẹ́.
Tí ò bá dọ̀ wá gbà ní ojú anífúnjẹ, wọ́n á jẹ̀gbẹ́.
Wọ́n á jẹ̀gbẹ́. Ṣé wọ́n ń jẹ̀gbẹ́?
Ń jẹ̀gbẹ́. Láti tí mo máa rìn káàkiri.
Bẹ́ẹ̀ ni.
Kò máa bẹ́ káàkiri.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀gbọ́n.
أتعرف من له اسم كاسمي؟
Wí dáadáa.
أنا الرحمن فاطلبني تجدني.
Ẹ̀mí là ń yanjú lónìí. Gbogbo ohun tẹ́ ń wí tẹ́ ń rí. Ń tó hàn ló hàn. Àwọn tó gan lábẹ́ ilé tó bẹ lábẹ́ ilé tẹ́ ń ba sì yẹn jẹ́ bẹ́ẹ̀ pọ̀.
Ọ̀pọ̀.
Wọn ò síjú àwọn èèyàn sọ́nà.
Bẹ́ẹ̀ ni.
Ara wọn ni ẹ sọ̀dọ̀ náà.
Wọ́n sọ̀dọ̀ Ọlọ́run.
Kódà bẹ́ẹ̀ bá ṣàdúrà ìgbóhùn tẹ́ wo kí wọn ò ní sàmì. Ẹ dákọ̀ kàtá tó jòkó. Wọ́n wà hó.
Ó.
Ẹ fura ni.
Ẹ fura o.
Bìdáyà lẹ́ ń wò.
Bẹ́ẹ̀ ni.
Ẹ fọ́ lẹ́nu ẹwà tó wà tẹ́bí òsè rí. Gbogbo alájà wà tí wọ́n dá nǹkan mi pọ̀ mọ́ ẹwẹ́ yín wọn.
Ẹwọ̀ yìí wọ́n ti rí.
Ẹwẹ́ yín ṣe kádà, ẹwẹ́ yín bàbá bàbá lágbàjì. Ilé wọn ò dá horodo ní.
Dáwòrò dòní.
Ẹ wo àwọn tí ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú àbòsí lójú ayé wọn. Ojú ayé wọn náà ní ẹ ti parẹ́ tí wọ́n sí lórí igbá wọn.
Bẹ́ẹ̀ ni. Ilẹ̀.
Kí ló tẹ̀ dá mi lóhùn?
Náà.
Òun wà lóyún nù.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀gbọ́n. Kọ́lá ògbó àwọn tí ẹ bá rí tí ẹ jára jọ wọn yìí pé kinní kan ní tá lè fi rọ́pò Ọlọ́run. Wọn yìí sì gbà pé kinní kan ń bẹ tó ṣe pé táwọn bá ti wí àwọn ò tí ì rọ́ Ọlọ́run. Ẹ̀dá ni gbogbo àwọn àyókù, Ọlọ́run nìkan ló dá wa.
Allahu Akbar.
Abásọ́mọ ń bẹ̀ ni.
Abá ń bẹ̀.
Ọlọ́run ló dá.
Òun ló dá.
Bẹ́ẹ̀ bá lóò bàbá Ọlọ́run ẹbí òsì sóò ló dá sẹ́mà.
Àbí.
Sóò ló dá ara rẹ̀.
Àbí.
Àbí ẹni tó bá tí ò bá gbàgbọ́ Ọlọ́run bẹ yóò bíra rẹ̀. Yóò olóńbíra.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀níyà ọba ya rẹ̀ láyé tọ́nà kó dá ya rẹ̀.
Àbí.
Ẹ̀ dá mi lónìí.
Náà.
Ọwọ́ nígbà tá a sọ mi tó wá lóyún kì í sagbára kan ó dà sí bẹ́ẹ̀ náà Tọ̀ sílẹ̀ lẹ̀ lásán, kọ́ra rẹ̀ ń fọkọ́ bí sílẹ̀ lẹ̀, fọkùn sílẹ̀ lẹ̀ kó dọ̀ mọ́.
Àbí?
Gẹ́gẹ́ bọ́lá ṣe pàṣẹ fún yẹ̀pẹ̀ kó di ànábì Ádámà. Ṣerú ẹ̀.
Ṣé kárí?
Ọlọ́run àwọn ẹ̀dá tèmi nìyí. Ẹni tí ó gbà mí lọ́lọ́run, ẹni kó dá tiẹ̀ kí n rí.
Ó dá kiri.
Gbogbo ọtí ọlọ́run làwọn ẹ̀ àtọ́tẹ̀ pé lọ́lọ́run, ẹni kí wọ́n dá nǹkan mi lẹ́yìn sámà.
Bẹ́ẹ̀ni.
Ká máa wò ó kó jẹ pé sámà ti lágbájá ni, sámà ti tàwọn tó tẹ̀ ń pè ní pé sámà ti ẹni kì í ṣe sámà tọ́lọ̀ mọ́.
La ilaha illallah.
Àbí ẹ̀gbọ́n mi yé lálẹ́ yìí.
Assalamu alaikum. أتعرف من له اسم كاسمي أنا الرحمن.
Ẹ̀yin àfáà mi.
فاطلبني تجدني.
Inna waliyya yula'iz nafsahu bi'ayni tasghir. Gbogbo tí a lè pé tì láyé,
Náà.
àwọn làwọn tó máa wúra pẹ̀lú ojú kékeré.
Ojú kékeré.
Kí a jẹ́ ń pa.
Àjẹ́ nǹkan.
Alájẹ́ àgbà ní ká la wá. Kí la jẹ́? Ọlọ́run wọlá apá àjẹ́ ń pa.
Náà.
Ọlọ́run wọlá pé àjẹ́ ń pa.
Àjẹ́ ń pa.
Níwájú rẹ̀ ṣe báyìí dákun.
Ṣe báyìí.
Àkúkú jẹ́ nǹkan kẹwọ́n náà lọ jẹ́ jẹ̀mọ́.
Lọ jẹ́. Náà.
Kẹ́nìkan wá ní gbogbo tó bá sọ̀rọ̀ ilé mi ó ti tú. Èyí tó sọ̀rọ̀ láìdẹ̀ rẹ̀ wọ́n ló tún bẹ̀.
Lórí tú.
Ẹ̀ dá mi ló fa.
Náà.
Arúgbó ní ọlọ́ tó bí ọmọ tí ò lè sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Arúgbó ní ọlọ́ tó bí afọ́jú.
Bẹ́ẹ̀ni.
Arúgbó ní ọlọ́ tó bí alágànná.
Bẹ́ẹ̀ni.
Arúgbó ní ọlọ́ tó bí tọ́ọ̀gì.
Bẹ́ẹ̀ni.
Jẹ̀mọ́.
Náà.
Àdúgbò ẹ̀kọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Charity begins at home. Ṣé bàbá Rakari?
Sí.
Àwọn òní ọlọ́ wọ́n ní karama.
Wọ́n ní.
Ẹ̀ karama.
Náà.
Ṣùgbọ́n wọ́n lọ nǹkan mọ́ lọ́rùn lọ́wọ́.
Ìlú ọmọ lọ.
Tí wọ́n ti fà á, ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun, èèyàn ń lọ Mọ́kà, ó tún wá so tíra mọ́ dì í. Ó wá débi tí wọ́n ti bọ̀ra tíra wá jábọ̀.
Jábọ́.
Tí ó mú ni kí o fi tíra kọ́rùn níbi kábà.
Àbí.
La ilaha illallah. Bàbá èwo leléyìí?
Èwo lèyí?
Ó kàn tó bẹ́ẹ̀ kàn tó mú ọ ni. Ìyẹn ń lọ Mọ́kà, ó tún bọ́sẹ̀ dúdú lọ. Àti kàìkàì ìbílẹ̀ tó dáa ní ọ̀hún sórí.
Ó ní ìṣọ́ra ni.
Wọ́n ní mi ló dé ní sọ̀rọ̀.
Ìṣọ́ra.
Ó wá tẹ̀lé tí ètí máa wẹ̀ pé ẹ̀ẹ̀kan lójúmọ́ ní ọ̀sẹ̀ kan ní ìwẹ̀. Kàìkàì méje kò níbi tí ó sọ sí ní Mẹ́kà. Ó dákẹ́ wọn lódò ní kó sọ sí kò lódò.
Àtàrí.
Òródò lọ́hùn. Ó dẹ̀ sọ fún mi pé
Wọ́n á rìn ká ó dẹ̀ sọ pé òsódò Mẹ́kà kíní kan bẹ́ẹ̀ tá a máa wẹ̀. Ẹ̀wọ̀n tó mú lọ́lọ́. Ẹ tó bẹ́ẹ̀ lọ sí tó bẹ́ẹ̀ lọ kí Ọlọ́run. Owó tó mú kàìkàì Ọlọ́run rẹ̀ kékeré lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Àtọ̀tọ̀ dúdú tí wọ́n ń da ìsìnáàpù sí lórí. Àti sẹ́rẹ́. Ó mú ìlú mi láàrin kí Haúsá yá ọkọ jáde.
Èwo lèyí?
Lárúbáwá àwọn òyà dànù ní ìyá ríro èyí rí o àdó ní Mẹ́kà. Kí náà fi ṣe?
Ẹ̀rẹ́ ṣe. Alájí aládùn.
Kí náà fi ṣe? N tí ń bẹ̀rẹ̀ tí yé.
Bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan tí ẹ bá ti lè gbà pé òun ló lè dáàbò bò yín, ẹ jẹ́ wá mú ọ̀rọ̀ rẹ̀ wá o.
Náà.
Ọ̀rọ̀ rẹ̀ ní o. Ó ní wọ́n ìdá tàdúbùlì hìzọ̀ tó bá wá ìsọ tí ò ní gbẹ̀jẹ́, ìsọ tí ò ní condition, ìsọ tí ò ní pa ọ́ la, ìsọ tí ò ní sọnù tó ọmọ wa ká pé mọ̀rí kìíní yìí ẹ̀gbọ́ tó ń wá ká fàlùkù gómìnà láàyè wá sọ́dọ̀ Ọlọ́run.
Wọ́n wá. Bẹ́ẹ̀ni. Tí ò ní. Náà. Náà. Allah. Wá sọ́dọ̀ Ọlọ́run.
Jẹ̀mọ́ ńjọ́ tó ṣe bá tán ìsọtán.
Jàmáà. Àbí.
Ńjọ́ títí náà bá jábọ́ lápò ọkàn domi ni. Jẹ̀mọ́ jẹ́nà ń kú lára rẹ̀ bó lọ wà tí ò sí wà fi kulli makani la yazul.
Bẹ́ẹ̀ni.
Olówà ní gbogbo àyè tí o pé kò sí ní kú níbẹ̀. Ojú kan ló wọ́n sì kárí ayé. Ó sì ṣe tá à ń fẹ́. Àṣejù yín ti pọ̀ jù. Ẹ ti fàṣejù bọ̀. Àṣejù yín pọ̀.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá lè fẹ́ tọ̀ nílé ìwẹ̀ ẹlòmíì, ìtọ̀ ló sì sá lọ.
Bẹ́ẹ̀ ni. Wọ́n mọ̀ pé kọ́lọ̀kọ́lọ̀ kẹ̀kẹ́ ní oríṣiríṣi kọ́lọ̀ ni. Kẹ̀kẹ́ búlù wà, rẹ́ẹ̀dì wà, kẹ̀kẹ́ gírìn.
Àwọn kọ̀ọ̀kan kan ẹ̀kú tí ń fì. Wà ní èsì àti ní ẹ̀dá yìí mo lọ wí jèrè.
أتعرف من له اسم كاسمي؟
Ọmọ láti kúrú nù.
أنا الرحمن فاطلبني تجدني.
Jọ̀mọ́ wọ́n ń zọ́ ara rẹ̀ iṣẹ́ òmìnira ní karamat. Kódà tọ́lọ̀ bá fún láwọn nǹkan àrísẹ́ mọ̀ kò ní pọ̀ lòun tó bá. Tọ́lọ̀ fún láwọn ẹ̀gbọ́n karama ló pe àpọ́nlé ni mòjísà ní tẹ́sẹ̀ tẹ́gbẹ́ wọn ò lè ṣe tẹ́ àjàsà láti ṣe. Síhírù wa mẹ́ àrọ́kùndéjò.
Bẹ́ẹ̀ni.
Àrọ́kùndéjò ni.
Àrókùndéjò náà.
Irọ́. Irọ́. Kọ́ni lónìí àrọ́kùndéjò ni.
Bẹ́ẹ̀ni.
Lábàjá mú okùn ó fi so odó. Irọ́ ni.
Irọ́ ni.
Ẹ dákun ẹni tó fokùn so odó ó sì wá di kú.
Àbí? Kò yẹ kó kù.
Ó yẹ kó rẹ̀mí ara rẹ̀ so. Ẹ wá bẹ́ jẹnu àgbẹ̀ irọ́ ni. Sìrìnjì náà fa ìjà díẹ̀ ní àtẹ̀sínà rẹ̀ ni.
Sínú ẹ̀.
Irọ́ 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 fake. Ọgbọ́n ni wàá ló gba ọ̀run nínú Five Alive. Irun tí wọ́n fi arábẹ́ẹ̀tì rẹ padà tó ní rojú rẹ. Irọ́ ni.
Irọ́ lásán.
Wọ́n ayọ̀ná lórí rẹ̀. Èmi ni nítorí ọmọ kọ́lẹ́jì ń ṣe.
Lọ́n ṣe.
Ṣe nǹkan wá ṣe òpùrọ́ kan ó kàn àpò kọ̀ọ̀rọ̀ kan ó kàn sí báyìí ó ti sùn sáná mọ́wọ́ ó fẹ́ yẹn há orí títí báyìí ní wọ́n ṣe kùlà sáná bẹ́ẹ̀ ní ìkànnà rẹ̀ ó ti kọ́ ọbẹ̀ wíwá àtẹ̀wọ́n yẹ kí ní rọ́kẹ́tì jọ.
Irọ́ ni.
Èyí ṣe lè gbé rẹ̀ kalẹ̀ bí Ọlọ́run níta tí ìdámilónìí sínú.
Bẹ́ẹ̀ni.
Àbí pé gbogbo èèyàn ẹ má wulẹ̀ pé Ọlọ́run ẹ máa bọ̀ mo ní níta ẹ lè pè lẹ́yìn Ọlọ́run.
Ẹgbẹ́ sọ̀rọ̀ yín wá.
Ọ̀gá ìṣòro rẹ̀ ẹ gbọ́.
Náà.
Ẹ̀fọ́ ara rẹ̀ ṣe mọ̀tún ní karamati. Káfà ẹ gbọ́ an yakuna makran. Tó bá ní nǹkan náà látàyè ń pè wọ́ tí ń sọ nǹkan tí ń sẹ ẹ̀rú máa bà pé ee sítẹ̀jẹ̀ kọ́ ẹ̀ ṣé kìíní yóò kalẹ̀. Gbogbo ọjà bá ń ṣe tí ń ṣe lónìí kò jẹ́ tiẹ̀ bẹ̀rù pé ṣé yóò kalẹ̀ àbí yóò kalẹ̀. Ṣé kìí ṣe àtẹ̀jẹ́ ni? Ṣé kìí ṣe ẹ̀yin yẹn? Ṣé kìí ṣe àtẹ̀jẹ́? Ṣé kìí ṣe àtẹ̀jẹ́? Ẹ tẹ̀lé mi ni.
Náà.
Bàbá máa ń bá àmọ́ àwọn tó bí à.
Àmọ́ wọn.
Àtúwọ́ àmọ́ àwọn tó bí à.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ tẹ́wọ̀ ọjọ́ àrẹ ó gbà.
Ó gbà.
Kì í ṣe pé mọ́wùlẹ̀ ṣe ń bà mọ́ mo ti tó kí lọ tó.
Àbí?
Wọn ò tí ì dápẹ́ o.
Máa lọ àyànjú ẹ̀.
Ẹ̀gbọ́n. Wàhùwà yastash'iru al-khawfa da'iman abada. Ẹ̀rù wa máa bà á.
Yóò máa bà á.
Ẹni ẹ̀rù kí ni?
Ẹ̀rù kí ni?
Mo mọ̀ ní yóò rí bẹ́ẹ̀ kó má rí bẹ́ẹ̀ mọ́.
Má rí bẹ́ẹ̀ mọ́.
Wọ́n fi gbogbo ẹnu sọ̀rọ̀ pé gbogbo ọ̀rọ̀ má rí bẹ́ẹ̀. Ó lè má rí bẹ́ẹ̀ mọ́.
Má rí bẹ́ẹ̀ mọ́.
Jẹ̀mọ́, nǹkan ti sọ lánàá tí ò rí bẹ́ẹ̀.
Náà. Rí bẹ́ẹ̀.
Jẹ̀mọ́ sáré fọ́ọ̀sì Ọlọ́run ni.
Àbí?
Ó kọ̀ wò lọ́ pè tó kápọ̀ ọlọ́ láti má ṣe tó bá fẹ́ ṣe. Àbí kó fi ṣe tí ò fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni. Kò sí.
Wọn ò dá mi lóhùn mọ́.
Náà.
Ẹ̀ dá mi lóhùn.
Ó ń dà.
Wa innama yakhafu sukutahu amma huwa fihi. Yóò máa bẹ̀rù pé ibi tó ń ta yí gbé nǹkan yìí sóhun ò ní jábọ́ kẹ́yìn.
Ní jábọ́ kẹ́yìn.
Amma huwa fihi. Ẹ̀rù ò bá yín pé Gbogbo ayé ṣe ń hó yìí.
Ní wòye.
Tẹ́ ẹ̀ ní jábọ́ kẹ́yìn.
Ní jábọ́ kẹ́yìn.
Gbogbo rọ́tẹ̀ ń pa yìí sójú ò ní tì í kẹ́yìn.
Kò ní padà tì í. Mo lẹ́ sọ̀kalẹ̀ sí.
Ẹnìkan méjì òní. Ní bá halẹ̀ eléyìí ṣe sàbúrà ọ̀ sàbúrì ni o.
Bẹ́ẹ̀ ni.
Ó ní ẹ̀dẹ́ mára ogun bá ní. Ẹnìkan wá gbọ́.
Pọ́n.
Wọ́n bá lọ ra àgbò. Kẹ̀ẹ́ kódà kò gba méjì. Kódà kò táwọ́ tásẹ̀ mọ́. Bó ṣe họlù. Kò sí kí wọ́n lé kí wọ́n sì lù. Lòní kò ní ládùúgbò mọ́. Jàmá kí lọ́lọ́run ṣe o? Ó jábọ́. Ọlá kò ti fọ́ sọ̀yà pé kì í sọ Ọlọ́run òun ni.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ló dára ká tẹ̀gbẹ́ lọ́wọ́ ní nǹkan náà mo yọ tèmi kúrò mẹ́.
Bẹ́ẹ̀ ni, kó má dáhùn mọ́.
Ó jábọ́, Ọlọ́run jábọ́.
Bẹ́ẹ̀ ni.
Tá a wà níbẹ̀ yẹn. Ọlọ́run kí o pa owó olówó ọ̀fà. Ẹ̀dúpẹ́. Ọlọ́run pa àwọn olówó ọ̀fà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n tí máa ṣe tí máa ṣe.
Máa ṣe.
Ló bá mú iná.
Ọmọ iná.
Robert Rose ẹ̀rọ. Mo ní ẹ máa bìlà o. Àwọn fífi látòrí lẹ́sẹ̀. Ó tó lẹ́nu bá họ.
Ẹ gbà mí o.
Gbogbo olówó. Mo wà bẹ́ẹ̀ ni. Jẹ́mọ́ kí lọ́lọ́ ṣe fún un? Ọlọ́run jábọ́ pé àá ọtí wọn lẹ́mìí pé kò gbọ́dọ̀ mọ́ ṣe. Ẹ lọ bẹ̀rù ìjábọ̀ súnmọ́ àbàyà gbàgbà lórí tí ò dá lójú tó bá dán lójú kan lọ́nà lójú tì ọ́. Jẹ̀mọ́ dókítà tó lakùn téèyàn òkú tó bá dá lójú pọ̀ ní ó lè la ẹsẹ̀ téèyàn ó sì kú mọ́ lọ. Ẹ gbọ́.
Náà.
Dókítà tó tọ́jú ẹ tí títí pọ̀ kàkú tó lọ ní kó yè tó bá ní kó ní ó lè fún èèyàn lórí orí fífọ́ lásán ní tó wọ́n sì kú mọ́ lọ́wọ́.
Oyè.
Àsáwọn tí ìbá ṣe pàǹjẹ̀lú ni ń lò tó ipá náà bá ní gbọ́kànlé ẹ̀rú ọmọ ọgbọ̀n pé káwọn máa jábọ́ ẹ̀ sì bẹ̀rù ká máa jábọ́. Bàbá ẹ̀ gbọ́. Wọ́n bẹ̀rù káwọn máa ṣe kí ni jàmá? Káwọn máa jábọ́. Àdìgájú ti sùn ní.
Ní ìfún bàbá.
Ó dájú tó sàkóso tó sojú wa.
Bẹ́ẹ̀ ni.
Làbá wa mẹ́ afẹ́sẹ̀yàwó kálukú ti dé fúnra òjò lóṣù o.
Bẹ́ẹ̀ ni.
Ló bá jáde wọ́n ká nàkìlẹ̀ lọ́sẹ̀.
Kí ló fẹ́ ṣe? Ọmọ wa rẹ ni.
Ibi tá a wà yìí.
Tí mo wà ń bí.
Ẹ wo. Ọlọ́mọ àwọn oyin mú kánà ọba yóò bá. Ọlọ́mọ àforíjì ohun tiẹ̀.
Àmín.
Mú kánà kí ló fẹ́ ṣe?
Kí ló fẹ́ tún wò?
Tí mo jòkó lójú àgbo.
Tọ́ orí mi ń bí. Ọmọ wa rẹ bá.
Ẹ wo kò bẹ̀rù kò mọ̀ ṣe kí ni? Ó wá jábọ̀. Ẹ kò bó ṣe jábọ̀ lẹ́sìn.
Náà.
Òjò wá tí rọ̀.
Ojú rọ̀.
Atẹ́gùn akọ́wọ́ dé náà. Atẹ́gùn àgàn ó kọ́ sùn lé fún. Gbogbo nǹkan kan ọ̀run jẹ́gẹ́ ni. Ó wá lọ, ó wá wo spíkà ó dáwó. Ó wá bọ́ bí kòkó àmàlà. Ó wá mí. Gbọ́ lẹ́lẹ́ alágbẹ̀rún ọbẹ̀ sàn lọ lójú àgbàrá. Àfà Ọlọ́run wá ní fún tó sọ.
Òjò wá ní wọ̀. Fún tó sọ.
Òjò wà rọ̀ dago 8 alẹ́.
Bẹ́ẹ̀ ni, ìwọ gan ni wá.
Ìwọ gan ni wọ́n kọ́ sì sọ. Kí ló ṣe yín tẹ̀ ń fọ́ sọ̀yà? Ẹ wá ń dáná séwé làpálàpá. Ẹ bá bẹ̀rẹ̀ gun orógbó, èyí wá ní kíni? Ẹ tàbí tọ́mtọ́m. Sọ́mà. Gbogbo tí ẹ̀ ń ṣe ìyá ayé ti kọjá bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn máa ń sọ̀rọ̀ sẹ́kù. Àwọn ọmọ tó gbọ́kànlé o.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ láti bọ́ ọ̀dẹ pé gbogbo tó bá ṣe ní ọmọ ṣe, ó jẹ́nu rẹ lọ.
Ẹnu ẹ̀ ò gbà yín o.
Jẹ́nu rẹ lọ.
Náà.
Njọ́ tí ẹ̀fọ́ rí dé sànẹ́bì. Ó ń kéde pé ọlọ́ ara nì mí.
Allah.
Gbogbo sábẹ́ ń sun ẹkún ni.
Sunkún ni.
Pé ara nì mí. Ara kò tó. Ó ní ara nì mí. Ó sọ fọlọ́ bẹ́ẹ̀ ni.
Fọlọ́run.
Ha ó ní Ọwọ́ bá a sọ, ó lè gbọ́, ó láì rojú ti bá mi.
Allah.
Kí lọ gbọ́kẹ̀lé?
Àbí.
Kí lọ gbé sínú yàrá tí ń bọ̀?
Ń bọ̀.
Èmi lọ gbé wọ̀, kí lọ fi kọ́rùn.
Àbí.
Ntọ́kùn tó tó mọ̀ jáde. Mo tẹ̀lé mi lálẹ́ yìí o.
أتعرف من له اسم كاسمي أنا الرحمن فاطلبني تجدني.
Wà á takùn ha kí bá tún mú khilafa halihi. Yóò tún máa bẹ̀rù. Ẹni bẹ̀rù kí tún ní jàmá.
Bẹ̀rù kí ni?
Pé àtúbọ̀tán àwọn kó mọ̀ ìyapa kò tó dáa tó ń lò lọ́wọ́. Òun tó ti pé kò sí bá fún kó mọ̀ dẹ̀ tó tún mọ̀ gba bára fún.
Allah.
Ǹjẹ́ ẹ ti pẹ̀lú Ọlọ́run yìí tí ẹ pè ọkọ̀ kan mi lẹ́yìn Ọlọ́run yìí ṣé ń mọ̀ pàtùkọ̀ tó ń bọ̀.
Sánmà. Sánmà.
Mo kó pọ̀ gbogbo ẹni tí wọ́n ṣe rí ẹni bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, kò yọ ẹnìkan lẹ̀.
Mi ò lẹ́nìkan tí ń bá jà.
Rárá o.
Àmọ́ lónìí tó pọ̀ láyé nù.
Lónìí. Jáwọ́ bẹ́ẹ̀.
Tó pọ̀ láyé nìyẹn.
Tó pọ̀ nù o.
أتعرف من له اسم كاسمي أنا الرحمن فاطلبني تجدني.
Kò sí bọ́ ṣe kí dà ní Ìwọ náà bá dádì yìí wí àtàrí fún.
أتعرف ما له اسم كاسمي
Ọmọ kẹ́yìn tó ń bínú. Ẹ káre.
أنا الرحمن فاطلبني تجدني.
Àwọn bàbá tí wọ́n ń sọ yìí.
Tí bàbá ń sọ yìí.
Gbogbo ọkọ̀ wàláì tàláì. Gbogbo tí ẹ dákọ̀ kò sí àfáàgbà tí ò mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò sí.
Kò sí.
Tí ẹ bá jẹ́ àtọ ọ̀nà tó lọ́ máa fà yóò mọ̀.
Yóò máa.
Ṣùgbọ́n ìwọ gbà kó lọ́nà.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ kìíní.
Ọmọ kí ni?
Tó gba Hausa olùdá dára bó lọ rí jèrè.
أتعرف ما له اسم كاسمي.
Àwọn sẹ́ẹ̀tì àwọn onímọ̀ yìí.
Àbá Sharif.
Ṣẹ̀rí bàbí.
Bẹ́ẹ̀ni.
Oníke àdìbòkèdò ibi tó kéré dénú.
أنا الرحمن.
Wọ́n ní abà fún wọ́n sọ wọ́n á. Ìbòkèdò. Òun náà gba bẹ́ẹ̀ dẹ́kẹ̀rẹ̀ wa
Bẹ́ẹ̀ ni.
lọ́dún 5 ó lọ rí.
فاطلبني تجدني.
Òun àti àbárà rẹ̀ tó máa ń sùn lórí ẹni kan náà.
أنا الرحمن.
Ibi tó ti gba mọ́dàdì tiẹ̀ náà.
فاطلبني تجدني.
Ọ̀fẹ́ mọ́dàdì yìí.
أتعرف ما له اسم كاسمي.
Jẹ̀mọ́.
Jàmá.
Jẹ̀mọ́.
Nàá.
Ẹ̀mí ni bàbá rẹ̀ tẹ́ ẹ̀ fún ayé lójú.
Kí ni?
Wọ́n tẹ́ ẹni Ọlọ́run tẹ́ gbé mi, ó pọ̀ ju owó tẹ́ ẹ̀ fún káàkiri ayé yìí lọ.
Bẹ́ẹ̀ ni yàrá.
Èmi lọ́ọ́ fi halẹ̀. Gbogbo tó bá lọ fẹ́ pè ní àkànní ẹ̀kọ́. Wọ́n tẹ́ ẹ̀ lọ bẹ́ẹ̀ yìí ṣe ń lò yìí.
Àbí.
Sọ fún mi pé ìsàlẹ̀ kan ló fi lé ọ lọ́wọ́.
Àbí.
Ṣé ń tọ̀ wá sí bẹ́ẹ̀ yìí ṣe ń ṣe lónìí?
Ọkàn bí mọ́ ni.
Ṣé ń pèrè ọ lọ́lọ́?
Àbí.
Ó dàbí kí ní bàbá rà ní mí. Mo tó fún àṣìlè mi lẹ́nu kí wá ní ẹ́.
Àbí.
Wọ́n pa lókè àti sọ́mọ kí lẹ́ pa Alájí àgbà.
Àbí.
Kí lẹ́ pa àgbẹ̀ ló wà sí àgbáyé.
Ilẹ̀ gbìn à.
Ọdún tẹ́ ti fi ṣe wá sí gan àti ìlò láyé. Àwọn wá sí àgbáyé náà bẹ̀rẹ̀ wá sí. Tí Alájí àgbà ni máa ṣe wá sí. Máa ṣe wá sí lọ́jà 1952 53.
Allah.
Sọ́tàn. Sọ fún mi. Èmi ní gàlẹ́gàlẹ́ ọmọ sí yìí.
Àbí. Ló fàgbéra.
Ẹlòmíì ò mọ̀ pa lọ́wọ́ yóò kàn yá tìmí tó rí sí i. Yóò máa tẹ̀ ká. Ìyá kágbàdo wà fún lápá bí ẹ̀ nílò ẹ̀ àgbàdo àwọn ẹ̀. Ewu ní kàrà hàn. Ọ̀pá tí ẹ ń la kan sí ejò tó fẹ́ gbọ́pọ̀ lọ́mì. Yìí wà dì í mú báyìí.
Àwọn olórí tí ó mú ṣe jáde rí.
Ẹgbà wípé mẹ́ja jẹ lánàá o. Sanwó ẹja o.
Àbí? Bíṣọ̀bù lọ́la ṣe tóun. Wọ́n fẹ́ pé ọ ní à èmi tálíkà níwájú Ọlọ́run. Njọ́sọ̀ báyìí tó fi lọ bá Ọlọ́run ọba wọn ọ̀rọ̀ tàgẹ́lẹ́ ìwò lẹ́gbẹ́ lórí ṣọ́ọ̀bù lálàrí.
Àbí?
Tó bá ti gbé méjì mẹ́ta tẹ́ fẹ́ máa kọ́ ẹ́ yóò dàbí sí iná ìmọ̀lẹ́ máa kú bá mi. Olè olè
Ó lè lẹ́kọ̀ọ́ mi lé.
ẹ kò mí lé ẹ̀yin olè. Àwọn fọ́ọ̀nù ńlá táwọn àmọ̀ tí ẹ jẹ́ ni Ọlọ́run wọ́n máa ti ju Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ni.
Al-izhar al-mujaharatu bis-su'i.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá ń sàbúrú láti ẹ wá sọ ní bàbàrà.
Sọ́ọ́dí bàbá rà.
Bàbá sinna sinna tọ́ba tó sàkálà tó sàkálà tọ́ba tó sòkòlò tó sòkòlò òwúrò sàkálà sòkòlò.
Àbí? Àbí?
Sẹ́nu sọ gbọ́ Yorùbá rí wọ́n tiẹ̀ gbọ́ náà sẹ́nu lọ́sí gbọ́.
Bẹ́ẹ̀ni.
Jẹ̀mọ́ lakum dinukum waliya din.
Náà. Àbí?
Jẹ́ mùsùlùmí yẹn ọba jẹ́ èwo ni àmúlùmọ́là. Kọ́mọ sàdé ọ̀gá kẹ́lẹ́ kan tó kẹ́ ẹ́ ẹ́ ha wọ́n tó dáa lónìí lẹ́gbẹ̀ẹ́ kan.
Wọ́n dá lóhùn o, irú èyí ò náà máa wá ká. Wọ́n sí lọ.
Ọwọ́ náà tá a wí tá a fi ṣe fìdáwò fún bàbá tó bí àmì ìrù àpò lọ wí jèrè.
Náà.
أنا الرحمن فاطلبني تجدني. أنا الرحمن فاطلبني تجدني.
Jẹ̀mọ́ wọ́n ní ẹni tó bá fẹ́ bẹ Ọlọ́run tó fẹ́ ká dọ̀ wọ́n gbà.
Náà. Náà.
Ṣùkùlùhù billah.
Náà.
Ọlọ́run ni ó bí sí pẹ̀lú. Ya Allah, Ya Rahman, Ya Rahim, La ilaha illallah. Ọlọ́run subhanallah, walhamdulillah. Ọlọ́run gbogbo nǹkan yóò fi sára Allah, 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 Allah. Tó mo lè wí kejì o, kò mọ̀ dá mi lóhùn mọ́.
أتعرف ما له اسمك اسمي.
Alhaji Dr. Badmus Abdulwahid.
Àtẹ̀wá.
Àmín.
أنا الرحمن فاطلبني تجدني.
Wàfúrárùkù ilallah ilayhi.
Allah.
Gbogbo eré tí o máa sá ọ̀dọ̀ náà ni o máa sá lọ.
Ọ̀dọ̀ Ọlọ́run ni ó sá lọ.
Ìkọjú sí yín, gbogbo ẹfẹ bà ayé jẹ́.
Ẹ bá yé jẹ́ o.
Torí bẹ́ẹ̀ ń wówó, ẹ̀ ń tú Ọlọ́run ló di fáwọn èèyàn.
Ẹ torí owó. Allah.
Sọ́wọ́ ìjàmbá,
Bí?
Ọlọ́run ẹ̀rí tẹ̀mí ń ṣe ká. Ó wù ú láti ṣe ní báyìí ni.
Bẹ́ẹ̀ni.
Àbọ̀ àyìn àjọ wà ní ẹgbẹ́ ni.
Àbí?
Bọ́ọ̀ kúrò gan Ọlọ́run jẹ́ ònírọ̀.
Jẹ́ onírọ̀. Àwọn ò mọ̀ rí o.
Mo mọ̀ ọ́ rí o, mo sì ní mọ̀ yín rí.
Pàápàá. Pàápàá.
Ní ọmọ ti mẹ́ni ibi rí o.
Lálùkẹ́ àmọ̀gá nípàdé.
Gẹ́gẹ́ bàbá fariqun fil jannati wa fariqun fis sa'ir.
Bẹ́ẹ̀ni.
Wọn kò ná tọ̀rọ̀ ẹ̀kọ́ kì dáadáa. Ẹ tẹ̀lé mi ni.
Náà.
Ọ̀dọ́ náà wọ́n máa sá lọ.
Wọ́n máa sá lọ.
Kí ló dé tẹ̀yìn èèyàn? Tẹ́ ẹ̀ mọ̀ pé fẹ́ di aṣáájú níbi àwọn ẹni Ọlọ́run tẹ́ ẹ̀ ṣàlàyé Ọlọ́run fún wọn.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ gbé ẹ̀dúpà ìdàlẹ́ ẹ lọ́wọ́. Tẹ́ ẹ lọ́wọ́ aṣọ ní bàbàrà.
Bẹ́ẹ̀ni.
أنا الرحمن
Nàró ọtí wíìkì ẹ̀yà.
فاطلبني تجدني.
Wàhámù ilé yìí. Ohun tí ó mú yàn láyà wọn jù pàtàkì wọn ni Ọlọ́run. Ẹni Allah.
Allah.
Jẹ̀mọ́ kí èèyàn láyà láyà wọn ni Ìsìláfílù.
Náà.
Àmì Múkáìlà kí ló fẹ́ sí o.
Káìlà. Tí mo wà ní.
Wá wá kò lọ lọ. Kò rí pàpà.
Àbí?
Àtẹ̀sẹ̀ nípa ni wọ́n ní pàtàyọ̀ kúrúkúrú.
Máa fẹjọ́ ẹ̀sùn Ọlọ́run o.
Pé kìíní kó mọ́rẹ́ kò nà. Lọ lọ́bẹ̀ tó kó láàyè padà síbẹ̀. Irọ́ rẹ̀ fa. Kò sọ kò rí bàbá. Èyí ni wàá di àwọn Dìdìrín tó tóbi. Ó kò mú kálá ni.
Òjò ń bọ́ sí la ó ní ọ̀ ń ṣe tọ́ sí mi rẹ̀.
Ká ní ń ṣe tán. Èyàn sì ń rarọ́. Irọ́ tìkẹ́tìkẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n ti ṣe kinní kan tó ṣe bìrìbìrìbìrì. Ó ti di bàbàrà lójú yín nù. Jàmá innal aqibata lil muttaqin.
Náà, bẹ́ẹ̀ ni,
Àtúbọ̀tán yóò júwe tá a máa rọ̀ sí.
olójúwe.
Ẹ lọ farabalẹ̀. Àtúbọ̀tán ti ń sáré tẹ̀lé abáyé.
Ó sáré o.
Bàbá ló nílẹ̀ fi sú. Gbàwó nílẹ̀ tiẹ̀ mọ́ náà. Tí báwo tó ń lọ sùn náà nù.
Àbí?
Táwọn tó ń sọ díẹ̀ alágbára ilẹ̀ tó wọ́n náà rà bí Báyọ̀ sì máa yínú tẹ̀sán fi ké.
Allah.
Ìmọ̀ta àwọn èèyàn lórí irú.
Ẹ má dá lórí rú o.
Mìíràn wá ká.
Àbí?
Gbogbo tó bá ń wá lọ wá sọ́dọ̀ Ọlọ́run ọba.
Lọ́dọ̀ Ọlọ́run.
أنا الرحمن فاطلبني تجدني. أنا الرحمن فاطلبني تجدني.
Ayà tí mo tún yẹn.
Tí bàbá tún yẹn,
Kò sí tó lè mú súnmọ́ náà bí Ọlọ́run fúnra rẹ̀ àtọkọ Ọlọ́run.
bẹ́ẹ̀ ni, òní ẹ wá kàn, òní ẹ wá lọ.
Ìbádà ni ẹ wá lọ. Kí ló dé?
Àbí?
Nẹ́ẹ̀sì àdúkà bíkà. Tọ́lọ̀ bá kẹ́ ẹ̀rọ Ọlọ́run àtọwọ́ ìwọ Ọlọ́run àfi ọ bẹ̀rẹ̀ rẹ̀.
Tí ó bẹ̀rẹ̀ rẹ̀,
Àfi Ọlọ́run bẹ̀rẹ̀ rẹ̀.
tí ó bẹ̀rẹ̀ rẹ̀.
Wọ́n lọ nẹ́ẹ̀sì alùpùpù bẹ̀rẹ̀ rẹ̀. A nífẹ̀ẹ́ lómi tí ì ṣe wọ̀, a ní fi ṣe kí ni?
A níbi bẹ̀ ọ́,
A ní fi bẹ̀ ọ́.
àwa ò mẹ́lòmíì mọ́.
Àmẹ́lòmí lẹ́yìn wọ̀ náà.
أنا الرحمن.
Ààrẹ ẹni ààrẹ ní kí ni? Ẹ fẹ́ ṣàdúrà.
Náà,
Ẹ wá gbé píkẹ́ tí sọlọ́ síwájú.
ẹgbẹ́ wájú,
Ẹ wá nà ká sí i.
ṣé o, bá ń ṣe, ìwọ lọ lè ṣe.
Ó ti pọ̀ jù. Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́.
Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́.
Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Bá ń ṣe.
Ìsọnù ńlá ni.
Bá ń ṣe. Àwọn wò mí ṣe ń wọ yìí o.
Bá ń ṣe. Bẹ́ẹ̀ ni o, wọ́n rí mi o.
Ẹ àwòrán ń wọ̀.
Àwòrán, tán yà.
Pépà. Pépà tọmọ rẹ wá lọ bí tó ń ṣàdúrà. Wọ́n bẹ̀rù wọn fi ń kọ́ lójú.
Bẹ́ẹ̀ ni.
Wọn ọmọ tó ń ṣe. Àgbàlagbà ló fọkọ́ lójú. Àgbàlagbà tí ò lè gbọ́n wọn ọmọ kú o.
Àbí?
Tọmọ kan wọ́n bẹ̀rù ọmọ tó kàn sí ẹwọn lọ sí wa tí kàn kọ́ tó rí yàyàyàyà. Ọkọ̀ tó ti líle lórí. Bá tó ń tọ̀ òfin gbà. Jẹ̀mọ́, tani ó rí Ọlọ́run fún tí kò ní sí?
Àbí?
Ẹ sinmi bókibóki.
Ìsinmi rẹ̀.
Mo kọ ayé lẹ́rú mọ́. Ṣẹ̀bá.
Ìrọ̀lẹ́, ìrọ̀lẹ́ ń pa.
Kálukú lọ dúró tọ́lọ́run. Gbogbo tó a bá lọ jẹ́, gbogbo àtàtẹ́gùn àti tí ń gbénu rẹ, àtomi àti tí ń gbénu ní ó parẹ́. Ọlọ́run nìkan ní ó kù.
Ní ó ṣẹ́kù.
Wa yabqa wajhu rabbik dhul jalali wal ikram.
Ẹ̀kọ́rọ̀.
Ọlọ́run nìkan ní ó ṣẹ́kù.
Wọ́n ní ó ṣẹ́kù.
Àwọn ẹ̀dá mi wà tẹ́ ń pèsè ti kú tẹ́ẹ̀mà.
Bẹ́ẹ̀ ni.
Lásìkò wọn ti pèsè ti kú.
Allah.
Tí bá a dá wọn ni.
Àbí?
Gbogbo tá a sì dá lásìkò tí ó lò tí òbí ní sí mọ́.
Tí òfin ní sí mọ́,
Òkè ó parun.
yóò parun.
Gbogbo òkè tí ń bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti fi da títì.
Àwọn ìbò fọ́, fọ́.
Ègbó wọ́n fọ́ ọtí pa ọ̀sẹ̀ rẹ̀. Wọ́n fọ́ à fọ́.
Ó sì gbà fífọ́.
Gbogbo òkúta tẹ́ fi ń kọ́lé rẹ̀ wọ́n ti lọ fọ́ mi dànù ni. Ó ti dàdúgbò rúrí ègbó. Fúláàgì náà sọ ni ẹ ta sí i, wọ́n kàn wó lulẹ̀ ni. Wọ́n yín kíní kíní ẹgbẹ́ kankan burúkú tó máa yín. Yín máa ló tẹ̀ ọ́ ló fọ́ dànù.
Túká.
Wọ́n túká wọ́n tó fọ́ wẹ́lẹ́wẹ́lẹ́ fi dànù. Gbọ́dọ̀ odò jẹ́ ní kíní kan wà ní ẹ̀. Odò wo ló dájọ́ ní wọn lọ́fà.
Àbí?
Wọ́n ti fi ta ní àtàtàrí sí gbogbo ọtí tẹ. Ojú wọn ti fọ́ wọn ti sá lọ. Odò wo ló burú? Ọjà sìmẹ́ntì ọkọ̀ kan sí èyí ń dí mọ́lẹ̀ ni. Ìyẹn mọ́jà kọ́.
Odò bá mú sìmẹ́ntì
Nǹkan ti gán sínú odò.
ló bá gan.
Gbogbo odò táwọn ọmọ fọṣọ ọmọ kékeré iná àgbàlá ẹnìkan ní sùn ní ìsìn.
Bẹ́ẹ̀ ni.
Wọn sì ní pàmbẹ, wọn kàn jí lára wọn tọ́ mi sí ọjọ́ tí dí kan pàdé ni.
Àìmọ̀kan ni.
Gbogbo nǹkan máa túbọ̀ tán ni ẹ wò.
Bẹ́ẹ̀ ni.
Ìyá kan bẹ́ẹ̀ tí ń gbókúta kan bẹ̀ lẹ́kùnlé tí ń bẹ̀. Òkúta wọn bá wọ òkúta àwọn afáàlọ́ bọ́ mọ́bì kan. Ó bá jíjà bàbá mi tá ń gbé ọ̀gbìn lọ́rí kan. Ó gbé bàbá rẹ̀ lọ. Àbí ètò àwọn wájú tí tó wó tí ò ti dìde sí tẹ́tẹ́ tẹ́tí bí ẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ni, kò jí dì sí.
Ètí wọ́n ń jí láàárọ̀ ọlọ́wọ́ gbẹ̀sẹ̀ rẹ̀.
أنا الرحمن.
Wọ́n ti jí tí kò rí lù. Ọ̀dà àwọn ọkọ̀ yìí síbẹ̀ ni náà nù.
فاطلبني تجدني.
Igi etílé yín kọ́ kò ti wó nísìn. Ìgílẹ̀ wọn ti fi kọ́lé. Gbó òdìdórí ní yàrá tí a ń gbé ẹ̀kú sí ọ̀tọ̀ọ̀tọ̀. Ó ti dilẹ̀.
أنا الرحمن.
Jẹ̀mọ́ àgbogbo tí a wá sásí lábẹ́ o, ojú wa ti kan náà. Sójú òní tiẹ̀ tó sásí lábẹ́.
Àbí.
Àbírọ̀. Báwo sí náà sí náà?
Ẹ̀sìn lọ́hùn.
Bọ́kùnlá ọkọ́lá, bọ́gbèní ọgbèní.
Ọ̀gbẹ́ni.
Èwù làbúrò ojú ọlọ́jà lọ́jọ́ ìdìbò.
Àbí.
Kí lè fẹ́ ṣe mẹ̀sìn lẹ́sìn ní abẹ́ fẹ́ ṣe bọ̀?
Àbí ẹja mọ̀ yẹ fẹ́.
Ẹjẹ́ àmọ̀ ìjẹ́ fẹ́ ṣe.
Ọ̀rọ̀ ń bá ká.
Ọlọ́ọ̀dẹ yọ̀ǹda kẹ́kọ̀ọ́ kó rẹ̀ jọ pé èmi ni ẹ máa sìn, ẹ máa sìn Ọlọ́run ọba.
Ọlọ́run yọ̀ǹda bẹ́ẹ̀.
Kí wọ́n sọ pé kúnú ibadan li min dunillah. Èmi ni ẹ máa sìn, ẹ máa sìn Ọlọ́run. Ọlọ́run ní kẹ́kọ̀ọ́ sọ. Bẹ́ẹ̀ kí wọ́n sọ yóò parun kẹ́yìn ni.
Parun kẹ́yìn ni.
أنا الرحمن فاطلبني تجدني.
Ìjà tí ó wà dúrà wa.
Wọ́n ní ká tẹ́wà àdúrà wa.
Ọ̀rọ̀ la gbọ́ yìí.
Ọ̀rọ̀ la gbọ́ yìí o.
Yòókù onímọ̀ bẹ́ẹ̀ ló jẹ́ agbe náà ti ń ṣerú ẹ̀ àti wí tí a sí Ọlọ́run.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni o. Jáwọ́.
Múra tó máa lọ.
Ẹlòmíì fọkàn múra ni. Yóò darapọ̀.
Ẹ bá mọ iye tó ti wọ̀ ká rí mi.
Náà.
Ìmí ní sè oko ní ro lọ.
Bẹ́ẹ̀ni.
Nínú àwọn ọ̀rọ̀ wọn. Ẹ̀kúrọ́.
Ọ̀rọ̀.
Èmi àwọn ẹ̀ báyìí ànáwó sókè ẹ̀yìn ó dà. Lọ́jà lẹ́mẹ̀ọ́.
Bẹ́ẹ̀ni.
Ògùn owó ní máa ń tà ẹsẹ̀ sì ní rìn.
Òun ní nǹkan míì tí tà.
Yóò wá tọrọ sínú omi. Yóò wá yọ
Yóò yọ owó.
ẹ̀wòrán.
Bẹ́ẹ̀ni.
Òun wá ní o. Ó bá mi dọ̀kùnrin lẹ́gbẹ̀ẹ́ kan ní o. Kì í ṣe rọ̀. Sẹ́yìn Ìdánù.
Bẹ́ẹ̀ni. Ìdánù.
Lẹ́yìn àwọn ará tíkẹ́tíkẹ́.
Tó máa rà.
Wọ́n á ní ẹ̀wá ẹ̀yìn tẹ̀ ń ra ògùn tí wọ́n fowó yìí. Ẹni jọ ní dàbádàbá ló wọ̀ yìí. Kí ló tó fọ owó kó wọ kí ni?
Ẹ̀yin ò rí náà.
Ìyá ń jẹ́ ẹ̀rí rẹ̀ ni.
Ìyá ń jò náà.
Bàbá kan ní mo rò ó bẹ́ẹ̀ àwọn ló ti gbá ọ dáadáa. Yóò wá lọ sọ gbèsè ní owó tó gbà náà mú gò.
Bẹ́ẹ̀ni.
Yóò wá ní mẹ́wàá péré mo kó wá o, wọ́n máa gunra wọn lọ́rùn.
Tètè ra tiẹ̀ kó tó lọ.
Kò wá sẹ́ tó da sómi ní tó dowó. Tẹ́wọ́n á lọ bá ọjọ́ kejì kò mọ̀ ọdún wa ní sọ kíyàn kan tó wọlé. Ọ ti bá nǹkan jẹ́ wọn kíyàn.
Tètè kórí ọmọ sọ̀rọ̀.
Ẹni kí ló máa jẹ́ bó bá tóra tuntun mi.
Sọ̀tọ̀ lọ́nà.
Ọ̀tọ̀ọ̀tọ̀ wíwèrè tí wọ́n sọ gbà náà. Yóò sáwọ́ akíní kan tí ó lọ ọmọ pé ní ojú ògùn jẹ irọ́ ni. Níwọ̀n làágùn èèyàn ṣe fọ owó nù omi. Irọ́ ni gbogbo ẹ̀. Irọ́ nù. Ọmọ yẹn ẹjọ́ nù.
Gbà.
Báwo wọ́n máa búra pẹ̀lú nǹkan tí ń sin Ọlọ́run?
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀rọ tí máa búra kó búra pẹ̀lú Ọlọ́run kárí.
Ó bọ́ra.
Ilẹ̀ gbọ́ kan tẹ̀, aṣáájú àlárọ̀ yìí náà, á gbọ́ pàtó rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kíkálukú mọ̀ pé Ọlọ́run Ọlọ́run. Lẹ́yìn Ọlọ́run kò tún sí kankan mọ́.
Kò sí nǹkan míì mọ́.
Wọ́n fẹ́ ṣàdúrà.
Bàbá la fẹ́ ṣàdúrà.
Àwọn ká tó kalẹ̀ tí wọ́n náà bá lókù kó farabalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìmọ̀ wa tí wọ́n bí àmì èrò wa àti ẹ̀jẹ̀ wọn Ṣàráfàdín síbẹ̀ ni àti Mikael ọba yóò bá Tí wọ́n dúró lọ́kàn bẹ́ẹ̀ yẹn, òun náà ti lọ bọ́ lọ.
Wọ́n bí àmírù wa. Sàráfà bẹ́ẹ̀ni. Bàbá yóò bá.
Ọlọ́run bá kẹ́ gbogbo wọn.
Àmín.
Kí ló tẹ́ sàmí?
Àmín.
Àwọn tó fi kúrò àdúrà gbogbo àyè wọn tí wọ́n dá alẹ́ ọlọ́mọdé wọn sáré.
Àmín.
Tí wọ́n dá alẹ́ ọlọ́mọdé wọn sáré.
Àmín.
Gbogbo yẹn tó wá ràn wọ́n lọ́wọ́ tó fi di rírí, ọlọ́mọdé ló sàgbákò.
Àmín.
Ọ̀rẹ́ àmì rẹ̀ jágújẹ́.
Àmín.
Má pé èmi máa lọ bìkan irọ́ lọ pa o. Èyí á máa sùn tí kò rùn dání yàrá rẹ o. Olùlọ́gbọ̀n o. Fún ìyá wa, ìyá wa Zulfa tàbí. A sì sọ́ọ̀tì ní kíláàsì mọ́kànlá mọ́kànlá.
Mọ́kànlá mọ́kànlá.
Ẹ̀jẹ̀ apanupọ̀ ká ṣe kó jákè.
Bá ní ká panupọ̀ kí.
Ọlọ́ọ̀bá kẹ́ wọn.
Ọlọ́ba kẹ́ wọn.
Bá àtàwọn òbí tí a náà fẹ́ kú wa bá bẹ́ẹ̀ wọn. Kó bá kẹ́ papọ̀. Bismillahir Rahmanir
الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Gbogbo wa náà lọ jáde àwọn gbà.
Àmín.
Ẹ̀ dókítà wa báyìí máa sí pé wá ṣe yìí ní ìtẹ̀ ń gbọ́ lọ́yẹ̀ náà lè tún bọ̀ ní Nàìjíríà báyìí.
Ọjà máa sí. Bẹ́ẹ̀ni. Allah.
Àtúbà ìdíjọ́ mélòó wọ́n ti wà ní Mọ́kà.
Ti wà ní Mákà.
Insha Allah.
Allah.
Lọ́lá tó dé àtúnwájọ jòkó báyìí.
Àmín. Báyìí.
Ọlọ́mọ ti parẹ́ sọ̀rọ̀.
Àmín.
Òbúkọ ajídọ́gbọ́n náà ṣàdúrà fún afáàtà akó àdúró tì.
Àpò àdótì.
Ọlọ́mọ àforíjì bàbá náà àti bàbá.